Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 24 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 12, Deuteronomy orí 13, Ìyìnrere ti Lúùkù orí 20 láti ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 47. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 72. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 12. Ibi ìjọsìn kan ṣoṣo náà. Wọ̀nyí ni ìlànà àti ìdájọ́ tí ẹ̀yin ó máa kíyèsí láti máa ṣe ní ilẹ̀ náà tí Olúwa, Ọlọ́run àwọn baba rẹ fi fún ọ láti ní ní gbogbo ọjọ́ tí ẹ̀yin ó wà lórí ilẹ̀ ayé. Kí ẹ̀yin kí ó run ibi gbogbo wọ̀n-ọn-nì pátápátá níbi tí àwọn orílẹ̀-èdè nì tí ẹ̀yin ó gbà ń sin òrìṣà wọn, lórí òkè gíga àti lórí òkè kéékèèké àti lábẹ́ igi tútù gbogbo. Kí ẹ̀yin kí ó sì wó pẹpẹ wọn, kí ẹ sì bi ọ̀wọ́ wọn ṣubú, kí ẹ sì fi iná kún igbó òrìṣà wọn, kí ẹ̀yin kí ó sì ké ère fínfín wọn lulẹ̀, kí ẹ sì run orúkọ wọn kúrò ní ibẹ̀ náà. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ sí Olúwa Ọlọ́run yín, ṣùgbọ́n ibi tí Olúwa Ọlọ́run yín yóò yàn nínú gbogbo ẹ̀yà yín láti fi orúkọ rẹ̀ sí, àní ibùjókòó rẹ̀ li ẹ̀yin ó máa wá lọ, àti níbẹ̀ ni kí ìwọ kí ó máa wà. Níbẹ̀ ni kí ẹ̀yin kí ó máa mú ẹbọ sísun yín wá, àti ẹbọ yín, àti ìdámẹ́wàá yín, àti ẹbọ ìgbésókè ọwọ́ yín, àti ẹ̀jẹ́ yín, àti ẹbọ ìfẹ́ àtinúwá yín, àti àkọ́bí ọ̀wọ́ ẹran yín àti ti agbo ẹran yín. Ǹjẹ́ níbẹ̀ ni kí ẹ̀yin kí ó sì máa jẹ níwájú Olúwa Ọlọ́run yín, kí ẹ̀yin kí ó sì máa yọ̀ nínú ohun gbogbo tí ẹ̀yin fi ọwọ́ yín lé, ẹ̀yin àti àwọn ará ilé yín, nínú èyí tí Olúwa Ọlọ́run rẹ fi bùkún fún ọ. Kí ẹ̀yin kí ó má ṣe ṣe gẹ́gẹ́ bí gbogbo ohun tí àwa ń ṣe níhìn-ín lí òní, olúkúlùkù ènìyàn ohun tí ó tọ́ lí ojú ara rẹ̀, nítorí pé ẹ̀yin kò sá tí ì dé ibi ìsinmi àti ilẹ̀ ìní tí Olúwa Ọlọ́run yín fi fún yín. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá gòkè Jọ́dánì, tí ẹ̀yin sì jókòó ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run yín fi fún yín ní ìní, tí ó bá sì fún yín ní ìsinmi kúrò lọ́wọ́ àwọn ọ̀tá yín gbogbo yíká, tí ẹ̀yin sì jókòó ní àlàáfíà, nígbà náà ni ibi kan yóò wà tí Olúwa Ọlọ́run yín yóò yàn láti fi orúkọ rẹ̀ sí. Níbẹ̀ li ẹ̀yin ó máa mú gbogbo ohun tí mo paláṣẹ fún yín wá, ẹbọ sísun yín àti ẹbọ yín, ìdámẹ́wàá yín àti ẹbọ ìgbésókè ọwọ́ yín, àti gbogbo àṣàyàn ẹ̀jẹ́ yín tí ẹ̀yin jẹ́ Fún Olúwa. Kí ẹ̀yin kí ó sì máa yọ̀ níwájú Olúwa Ọlọ́run yín, ẹ̀yin, àti àwọn ọmọ yín ọkùnrin, àti àwọn ọmọ yín obìnrin, àti àwọn ọmọ ọ̀dọ̀ yín ọkùnrin, àti àwọn ọmọ ọ̀dọ̀ yín obìnrin, àti ọmọ Léfì tí ń bẹ nínú ibodè yín, nítorí òun kò ní ìpín tàbí ìní pẹ̀lú yín. Máa ṣọ́ ara rẹ, kí ìwọ kí ó má ṣe rú ẹbọ sísun rẹ ní ibi gbogbo tí ìwọ bá rí, bí kò ṣe ní ibi tí Olúwa yóò yàn nínú ọ̀kan nínú àwọn ẹ̀yà rẹ̀, níbẹ̀ ni kí ìwọ kí ó máa rú ẹbọ sísun rẹ, níbẹ̀ ni kí ìwọ kí ó sì máa ṣe ohun gbogbo tí mo paláṣẹ fún ọ. Ṣùgbọ́n kí ìwọ kí ó máa pa, kí o sì máa jẹ ẹran nínú ibodè rẹ gbogbo, ohunkóhun tí ọkàn rẹ bá fẹ́, gẹ́gẹ́ bí ìbùkún Olúwa Ọlọ́run rẹ tí ó fi fún ọ. Aláìmọ́ àti ẹni mímọ́ ni kí ó máa jẹ nínú rẹ̀, bí èsúró àti bí àgbọ̀nrín. Kìkì ẹ̀jẹ̀ li ẹ̀yin kò gbọdọ̀ jẹ, lórí ilẹ̀ ni kí ẹ dà á sí bí omi. Kí ìwọ kí ó má ṣe jẹ ìdámẹ́wàá ọkà rẹ nínú ibodè rẹ, tàbí ọtí wáìnì rẹ, tàbí ti òróró rẹ, tàbí ti àkọ́bí ọ̀wọ́ ẹran rẹ, tàbí ti agbo ẹran rẹ, tàbí ti ẹ̀jẹ́ rẹ tí ìwọ jẹ́, tàbí ẹbọ ìfẹ́ àtinúwá rẹ, tàbí ẹbọ ìgbésósókè ọwọ́ rẹ. Bí kò ṣe pé kí ìwọ kí ó jẹ wọ́n níwájú Olúwa Ọlọ́run rẹ ní ibi tí Olúwa Ọlọ́run rẹ yóò gbé yàn, ìwọ, àti ọmọ rẹ ọkùnrin, àti ọmọ rẹ obìnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti ọmọ Léfì tí ń bẹ nínú ibodè rẹ, kí ìwọ kí ó sì máa yọ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ nínú ohun gbogbo tí ìwọ fi ọwọ́ rẹ lé. Máa ṣọ́ ara rẹ kí ìwọ kí ó má ṣe kọ ọmọ Léfì sílẹ̀ ní gbogbo ọjọ́ rẹ lórí ilẹ̀. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá sọ agbègbè rẹ di ńlá bí òun ti ṣe ìlérí fún ọ, tí ìwọ bá sì wí pé, “Èmi ó jẹ ẹran,” nítorí tí ọkàn rẹ ń fẹ́ ẹran í jẹ, kí ìwọ kí ó máa jẹ ẹran, ohunkóhun tí ọkàn rẹ bá ń fẹ́. Bí ó bá ṣe pé ibi tí Olúwa Ọlọ́run rẹ bá yàn láti fi orúkọ rẹ̀ sí bá jìnnà jù fún ọ, ǹjẹ́ kí ìwọ kí ó pa nínú ọ̀wọ́ ẹran rẹ àti nínú agbo ẹran rẹ tí Olúwa fi fún ọ, bí èmi ti fi àṣẹ fún ọ, kí ìwọ kí ó sì máa jẹ ohunkóhun tí ọkàn rẹ bá fẹ́ nínú ibodè rẹ. Àní bí a ti í jẹ èsúró àti àgbọ̀nrín, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó máa jẹ wọ́n, aláìmọ́ àti ẹni mímọ́ yóò jẹ nínú wọn bákan náà. Kìkì kí o ṣọ́ ara rẹ gidigidi kí ìwọ kí ó má ṣe jẹ ẹ̀jẹ̀, nítorí pé ẹ̀jẹ̀ li ẹ̀mí, ìwọ kò sì gbọdọ̀ jẹ ẹ̀mí pẹ̀lú ẹran. Ìwọ kò gbọdọ̀ jẹ ẹ́, ìwọ ó dà á sílẹ̀ bí omi. Ìwọ kò gbọdọ̀ jẹ ẹ́, kí ó lè máa dára fún ọ, Àti fún àwọn ọmọ rẹ lẹ́yìn rẹ, nígbà tí ìwọ bá ń ṣe èyí tí ó tọ́ lí ojú Olúwa. Kìkì ohun mímọ́ rẹ̀ tí ìwọ ní, àti ẹ̀jẹ̀ rẹ̀ ni kí ìwọ kí ó mú kí o sì lọ sí ibi tí Olúwa yóò yàn. Kí ìwọ kí ó sì máa rú ẹbọ sísun rẹ̀, ẹran àti ẹ̀jẹ̀ náà lórí pẹpẹ Olúwa Ọlọ́run rẹ, àti ẹ̀jẹ̀ ẹbọ rẹ̀ ni kí a dà sórí pẹpẹ Olúwa Ọlọ́run rẹ, kí ìwọ kí ó sì máa jẹ ẹran náà. Kíyèsára kí o sì máa gbọ́ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ kí ó lè dára fún ọ àti fún àwọn ọmọ rẹ lẹ́yìn rẹ láéláé. Nígbà tí ìwọ bá ṣe èyí tí ó dára tí ó sì tọ́ lí ojú Olúwa Ọlọ́run rẹ. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá ké àwọn orílẹ̀-èdè wọ̀n-ọn-nì kúrò níwájú rẹ níbi tí ìwọ gbé ń lọ láti gbà wọ́n, tí ìwọ sì rọ́pò wọn, tí ìwọ sì jókòó ní ilẹ̀ wọn. Máa ṣọ́ ara rẹ kí ìwọ má ba bọ́ sí ìdẹ̀kùn àti tẹ̀lé wọn lẹ́yìn, lẹ́yìn ìgbà tí a ti run wọ́n kúrò níwájú rẹ, kí ìwọ kí ó má sì béèrè òrìṣà wọn, wí pé, Báwo li àwọn orílẹ̀-èdè wọ̀nyí ti ń sin òrìṣà wọn, èmi ó sì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Ìwọ kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ sí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé gbogbo ohun ìríra sí Olúwa tí òun kórìíra ni wọ́n ti ń ṣe sí àwọn òrìṣà wọn, nítorí pé àwọn ọmọkùnrin àti àwọn ọmọbìnrin wọn pẹ̀lú ni wọ́n ń sun nínú iná fún òrìṣà wọn. Ohunkóhun tí mo fi lélẹ̀ lé àṣẹ fún yín, ẹ máa kíyèsi i láti ṣe é. Ìwọ kò gbọdọ̀ fi kún un, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ bù kúrò nínú rẹ̀. Deuteronomy orí 13. Bí wòlíì kan bá hù láàrín rẹ tàbí alálàá kan, tí ó sì fi àmì tàbí iṣẹ́ ìyanu kan hàn ọ́, tí àmì náà tàbí iṣẹ́ ìyanu náà tí ó sọ fún ọ bá ṣẹ, wí pé, Ẹ jẹ́ kí a tẹ̀lé Ọlọ́run mìíràn lẹ́yìn, tí ìwọ kò tí ì mọ̀ rí, kí a sì máa sìn wọ́n. Ìwọ kò gbọdọ̀ fetí sí ọ̀rọ̀ wòlíì náà tàbí alálàá náà nítorí pé Olúwa Ọlọ́run yín ń dán yín wò ni, láti mọ̀ bí ẹ̀yin bá fi gbogbo àyà yín àti gbogbo ọkàn yín fẹ́ Olúwa Ọlọ́run yín. Lẹ́yìn Olúwa Ọlọ́run yín ni kí ẹ̀yin kí ó máa rìn, òun ni kí ẹ sì máa bẹ̀rù, kí ẹ sì máa pa òfin rẹ̀ mọ́, kí ẹ sì máa gbọ́ ohùn rẹ̀ gbọ́, kí ẹ sì máa sìn ín, kí ẹ sì máa faramọ́ ọn. Àti wòlíì náà tàbí alálàá náà ni kí ẹ̀yin kí ó pa, nítorí tí ó ti ṣe ọ̀tẹ̀ sí Olúwa Ọlọ́run yín tí ó mú yín láti ilẹ̀ Íjíbítì jáde wá, tí ó ti rà yín kúrò ní oko ẹrú, láti tì ọ́ kúrò ní ojú ọ̀nà tí Olúwa Ọlọ́run rẹ fi lélẹ̀ lé àṣẹ fún ọ láti máa rìn nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì mú ibi kúrò láàrín rẹ. Bí arákùnrin rẹ, ọmọ ìyá rẹ, Tàbí ọmọ rẹ ọkùnrin, tàbí ọmọ rẹ obìnrin, tàbí aya ọ̀kan àyà rẹ, tàbí ọ̀rẹ́ rẹ tí ó dàbí ọkàn ara rẹ, bí ó bá tàn ọ́ ní ìkọ̀kọ̀, wí pé, Jẹ́ kí a lọ kí a máa sin ọlọ́run mìíràn tí ìwọ kò mọ̀ rí, ìwọ tàbí àwọn baba rẹ, nínú àwọn òrìṣà àwọn ènìyàn tí ó yí yín káàkiri, tí ó súnmọ́ ọ tàbí tí ó jìnnà sí ọ láti òpin ilẹ̀ dé òpin ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ jẹ́ fún un, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ fetísí tirẹ̀, bẹ́ẹ̀ ni kí ojú kí ó má ṣe ro ọ́, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dá a sí, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe bò ó, ṣùgbọ́n pípa ni kí o pa á, ọwọ́ rẹ ni yóò kọ́ wà lára rẹ̀ láti pa á, àti lẹ́yìn náà ọwọ́ gbogbo ènìyàn. Kí ìwọ kí ó sì sọ ọ́ lé òkúta kí ó kú, nítorí tí ó ń wá ọ̀nà láti tì ọ́ kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run rẹ, tí ó mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá kúrò ní oko ẹrú. Gbogbo Israẹli yóò sì gbọ́, wọn ó sì bẹ̀rù, wọn kì yóò sì tún hu ìwà búburú bí irú èyí mọ́ láàrín yín. Bí ìwọ bá gbọ́ nínú ọ̀kan nínú àwọn ìlú rẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti máa gbé inú rẹ̀ pé, àwọn ọkùnrin kan, àwọn ọmọ Beliali, wọ́n jáde lọ kúrò nínú yín, wọn kò sì kó àwọn ará ìlú wọn sẹ́yìn wí pé, Ẹ jẹ́ kí a lọ kí a máa sin ọlọ́run mìíràn tí ẹ̀yin kò mọ̀ rí. Nígbà náà ni kí ìwọ kí ó béèrè, kí ìwọ kí ó sì ṣe àwárí, kí o sì béèrè pẹ̀lẹ́pẹ̀lẹ́, sì kíyèsi i, bí ó bá ṣe òtítọ́, tí ohun náà bá sì dá yín lójú pé a ṣe irú nǹkan ìríra bẹ́ẹ̀ níwájú yín, kí ìwọ kí ó fi ojú idà kọlu àwọn ará ìlú náà nítòótọ́ láti run ún pátápátá, àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀ àti ohun ọ̀sìn inú rẹ̀ ni kí ìwọ kí ó fi ojú idà pa. Kí ìwọ kí ó sì kó gbogbo ìkógun rẹ̀ sí àárín ìgboro rẹ̀, kí ìwọ kí ó sì fi iná kún ìlú náà àti gbogbo ìkógun rẹ̀ pátápátá fún Olúwa Ọlọ́run rẹ, kí ó sì máa jásí òkìtì láéláé, a kì yóò sì tún tẹ̀ ẹ́ dó mọ́. Kí ọ̀kan nínú ohun ìyàsọ́tọ̀ náà má sì ṣe mọ́ ọn lọ́wọ́, kí Olúwa kí ó lè yípadà kúrò nínú ìmúná ìbínú rẹ̀, kí ó sì máa ṣàánú fún ọ, kí ó sì máa ṣe ìyọ́nú rẹ, kí ó sì máa mú ọ bí sí i, bí ó ti búra fún àwọn baba rẹ. Nígbà tí ìwọ bá fetísí ohùn Olúwa Ọlọ́run rẹ, láti pa gbogbo òfin rẹ̀ mọ́ tí mo pa láṣẹ fún ọ lí òní, láti máa ṣe èyí tí ó tọ́ ní ojú Olúwa Ọlọ́run rẹ. Ìhìnrere ti Lúùkù orí 20 láti ẹsẹ̀ 27.
Àwọn Sadusí kan sì tọ̀ ọ́ wá, àwọn tí wọ́n wí pé àjíǹde òkú kò sí. Wọ́n sì bi í, wí pé, Olùkọ́ni, Mósè kọ̀wé fún wa pé, bí arákùnrin ẹnìkan bá kú lí àìlọ́mọ, tí ó lí aya, kí arákùnrin rẹ̀ kí ó ṣú aya rẹ̀ lópó, kí ó lè gbé irú dìde fún arákùnrin rẹ̀. Ǹjẹ́ àwọn arákùnrin méje kan ti wà, èkínní gbé ìyàwó, ó sì kú lí àìlọ́mọ; èkejì sì ṣú u lópó, òun sì kú lí àìlọ́mọ. Ẹ̀kẹta sì ṣú u lópó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì li àwọn méjèèje pẹ̀lú, wọn kò sì fi ọmọ sílẹ̀, wọ́n sì kú. Níkẹyìn gbogbo wọn, obìnrin náà kú pẹ̀lú. Ǹjẹ́ lí àjíǹde òkú, aya ti ta ni yóò ha ṣe nínú wọn? Nítorí àwọn méjèèje li ó sá ní i lí aya. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, Àwọn ọmọ ayé yìí a máa gbéyàwó, wọn a sì máa fa ìyàwó fúnni; ṣùgbọ́n àwọn tí a kà yẹ láti jogún ayé náà àti àjíǹde kúrò nínú òkú, wọn kì í gbéyàwó, wọn kì í sì í fa ìyàwó fúnni, nítorí wọn kò lè kú mọ́, nítorí tí wọ́n bá àwọn áńgẹ́lì dọ́gba. Àwọn ọmọ Ọlọ́run sì ni wọ́n, nítorí wọ́n di àwọn ọmọ àjíǹde. Ní ti pé à ń jí àwọn òkú dìde, Mósè tìkára rẹ̀ sì ti fi hàn ní ìgbẹ́, nígbà tí ó pe Olúwa ní Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Bẹ́ẹ̀ ni òun kì í ṣe Ọlọ́run àwọn òkú bí kò ṣe ti àwọn alààyè, nítorí gbogbo wọn wà láàyè fún un. Nígbà náà li àwọn kan nínú àwọn akọ̀wé dá a lóhùn wí pé, Olùkọ́ni, ìwọ wí rere. Wọn kò sì jẹ́ bi í léèrè ọ̀rọ̀ kan mọ́. Ó sì wí fún wọn pé, Èéṣe tí wọ́n fi ń wí pé, ọmọ Dáfídì ni Kristi? Dáfídì tìkára rẹ̀ sì wí nínú ìwé Sáàmù pé, Olúwa wí fún Olúwa mi pé, Ìwọ jókòó ní ọwọ́ ọ̀tún mi, títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ǹjẹ́ bí Dáfídì bá pè é ní Olúwa, òun ha sì ti ṣe jẹ́ ọmọ rẹ̀? Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní etí gbogbo ènìyàn pé, Ẹ máa kíyèsára lọ́dọ̀ àwọn akọ̀wé tí wọ́n ń fẹ́ láti máa rìn lé aṣọ gígùn, tí wọ́n sì ń fẹ́ ìkíni lí ọjà, àti ibùjókòó ọlá nínú sínágọ́gù, àti ipò ọlá ní ibi àsè. Àwọn tí ó jẹ ilé àwọn opó run, tí wọ́n sì ń gbàdúrà gígùn fún àṣehàn, àwọn wọ̀nyí náà ni yóò jẹ̀bi pọ̀jù. Orin Dáfídì orí 72. Àdúrà ọba. Ọlọ́run, fi ìdájọ́ rẹ fún ọba, àti òdodo rẹ fún ọmọ ọba. Òun ó máa fi òdodo ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀, yóò sì máa fi ẹ̀tọ́ ṣe ìdájọ́ àwọn tálákà rẹ̀. Àwọn òkè ńlá yóò máa mú àlàáfíà Fún àwọn ènìyàn wá, àti àwọn òkè kéékèèké nípa òdodo. Òun ó máa ṣe ìdájọ́ àwọn tálákà ènìyàn, yóò máa gba àwọn ọmọ àwọn aláìní, yóò sì fa aninilára ya pẹ́rẹpẹ̀rẹ. Wọn ó sì máa bẹ̀rù rẹ̀ níwọ̀n bí oòrùn àti òṣùpá yóò ti pẹ́ tó láti ìrandíran. Òun ó rọ̀ sí ilẹ̀ bí òjò sí orí koríko ìtẹ̀mọ́lẹ̀, bí ọ̀wọ́ òjò tí ó rin ilẹ̀. Ní ọjọ́ rẹ̀ li àwọn olódodo yóò gbilẹ̀, àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà níwọ̀n bí òṣùpá yóò ti pẹ́ tó. Òun ó sì jọba láti òkun dé òkun, àti láti odò nì dé odò ayé. Àwọn tí ó jókòó lé aginjù yóò tẹríba fún un, àwọn ọ̀tá rẹ̀ yóò sì lá erùpẹ̀ ilẹ̀. Àwọn ọba Tarṣiṣi àti ti àwọn erékùṣù yóò mú ọrẹ wá, àwọn ọba Ṣeba àti ti Seba yóò mú ẹ̀bùn wá. Nítòótọ́ gbogbo àwọn ọba ni yóò wólẹ̀ níwájú rẹ̀, gbogbo àwọn orílẹ̀-èdè ni yóò máa sìn ín. Nítorí yóò gba aláìní nígbà tí ó bá ń ké, tálákà pẹ̀lú, àti ẹni tí kò ní olùrànlọ́wọ́. Òun ó dá tálákà àti aláìní sí, yóò sì gba ọkàn àwọn aláìní là. Òun ó ra ọkàn wọn padà lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára, iyebíye sì li ẹ̀jẹ̀ wọn lí ojú rẹ̀. Òun ó sì yè, òun li a ó sì fi wúrà Ṣeba fún, a ó sì máa gbàdúrà fún un nígbà gbogbo, lójoojúmọ́ li a ó sì máa yìn ín. Ìkúnwọ́ ọkà ni yóò máa wà lórí ilẹ̀, lórí àwọn òkè ńlá li èso rẹ̀ yóò máa mì bí Lebanoni. Àti àwọn tí inú ìlú yóò sì máa gbá bí koríko ilẹ̀. Orúkọ rẹ̀ yóò wà títí láé, orúkọ rẹ̀ yóò máa gbilẹ̀ níwọ̀n bí oòrùn yóò ti pẹ́ tó. Wọn ó sì máa bùkún fún ara wọn nípasẹ̀ rẹ̀, gbogbo àwọn orílẹ̀-èdè ni yóò máa pè é ní alábùkún fún. Olùbùkún ni Olúwa Ọlọ́run, Ọlọ́run Israẹli, ẹnìkan ṣoṣo tí ń ṣe ohun ìyanu. Olùbùkún ni orúkọ rẹ̀ tí ó lé ògo títí láé, kí gbogbo ayé kí ó sì kún fún ògo rẹ̀. Àmín, àmín. Àdúrà Dáfídì ọmọ Jésè parí. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.